Èdì rèé o, ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn adigunjalè ni wọ́n bá yìnbọn pa ọ̀gá wọn lọ́ńdọ̀. Ikọ̀ afurasí adigunjalè mẹ́rin ni wọ́n ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn pípa ọ̀gá wọn Ṣàṣàbí Jádì nípakúpa nítorí èdè àìyedè tó wáyé láàrin wọn. Àwọn afurasí ọ̀hún, Blessing Okon, ọmọ 20 ọdún, Gabriel Japhet, ẹni ọdún 26, Osha Venus, ẹni ọdún 23, àti Gbénga Timothy, ẹni ọdún 22 ni wọ́n gbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi yìí lábúlé kan tí wọ́n ń pè ní Ẹ̀yìn Ọ̀wọ̀, èyí tó wà níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún yìí. Ọ̀kan nínú wọn ṣàlàyé fún akọ̀ròyìn wa pé iṣẹ́ àgbẹ̀ làwọn mẹ́rẹ̀ẹ̀rin náà fi bojú nígbà tí Ṣàṣàbí tó jẹ́ ọ̀gá wọn ń ta àwọn nǹkan pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ káwọn èèyàn abúlé tí wọ́n wà má bàa fura sí wọn pé adigunjalè pọ́nbélé ni wọ́n. Oko olè tí wọ́n lọ kẹ́yìn ló dá wàhálà sílẹ̀ láàrin wọn pẹ̀lú bí àwọn mẹ́rin yìí ṣe fẹ̀sùn kan olórí wọn pé ó yan àwọn jẹ lórí bó ṣe pín àwọn nǹkan tí wọ́n jí kó. 200,000 náírà ni wọ́n ta àwọn ẹrù tí wọ́n jí kó ọ̀hún, nígbà tí ọ̀gá wọn yóò sì pín owó 50,000 náírà péré ló fún àwọn mẹ́rin, tí òun nìkan sì kó 150,000 náírà tó kù sápò. Èyí ló bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú tí wọ́n fi lọ dènà dé lọ́jọ́ 28 oṣù kẹwàá tó kọjá. Wọ́n ṣá a ládàá pa, wọ́n sì wọ́ òkú rẹ̀ síbì kan tí wọ́n rò pé àwọn èèyàn kò ní tètè rí i. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Abíọ́dún Àṣàbí ní Okon lọ́wọ́ àwọn agbófinró kọ́kọ́ tẹ̀ lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí. Ọmọkùnrin náà ló ṣe atọ̀nà bí ọwọ́ ṣe padà tẹ àwọn ẹgbẹ́ rẹ̀ tó kù. Insert video. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.